Ibà ibà ò tó dó wà olódù.
Ìyìn ló yẹ ọ́ Ọlọ́run àgbáyé, ògo ló yẹ ọ́ olórí ogun wa, àkọ́bí nínú àwọn òkú Ọlọ́run ìyè, ológo tó ju ògo ọba wa. Ìyìn ló yẹ ọ́ Ọlọ́run àgbáyé, ògo ló yẹ ọ́ olórí ogun wa, àkọ́bí nínú àwọn òkú Ọlọ́run ìyè, ológo tó ju ògo ọba wa.
Ọba tó gbogbo tó kọjá ògbó, ọba tí kò ní ìbẹ̀rẹ̀ tí kò ní òpin, kìkì ògo kìkì ẹwà arúgbó ọjọ́.
Ológo tó ju ògo ọba wa.
Ọba tó fi ọwọ́ iná bọ́ra bí aṣọ, tẹ́gbà àgbègbè àrùngẹ̀lì ń kọrin yìí, àyìnyín tán Olódùmarè nínú ògo.
Ológo tó ju ògo ọba wa.
Òwíwọ́ ńlá ọba tí ó wọlé ikú, ògbèjà ọmọ rẹ̀ dojú aláṣejù bomi, ajá má jẹ́ bí ògbègbà tí ń gbàlà ìlẹ́nu.
Ológo tó ju ògo ọba wa.
Ọba tó ń bọ́ gbogbo ẹ̀dá inú ayé, òkun ń sọ títóbi rẹ̀ òwe lẹ́rù ni, ó rìn lọ́wọ́ afẹ́fẹ́ ògùn ìjì lẹ́sìn.
Ológo tó ju ògo ọba wa.
Ó gbé tálíkà lórí àkìtàn wádé adé, ó bọ́ṣọ ìyà lọ́rùn ọmọ ó wọ tẹ̀yẹ sí. Adánilọ́lá kíyà ó tán Olódùmarè.
Ológo tó ju ògo ọba wa.
Ológo tó ju ògo ọba wa.
Ológo tó ju ògo ọba wa.
Ògo rẹ̀ ju gbogbo ògo ọba mímọ́.
Ológo tó ju ògo ọba wa.
Ọba tó dádé wúrà tí ń dán yìnrìnyìnrìn.
Ológo tó ju ògo ọba wa.
Ológo tó ju ògo ni Ọlọ́run àwa.
Ológo tó ju ògo ọba wa.
Ìwọ lológo tí kì í ṣá Ọlọ́run ọ̀run.
Ológo tó ju ògo ọba wa.
Ìwọ lológo tó gbogbo mi ọba àwọn ọba.
Ológo tó ju ògo ọba
Ìfẹ́ mi àti ilé mi,
Ìfẹ́ mi àti ilé mi.
Olúwa là ó máa gbéga.
Olúwa là ó máa gbéga.
Ó yẹ kí a fi ìyìn fún.
Ó yẹ kí a fi ìyìn fún.
Ó yẹ kí a fi ògo fún.
Ó yẹ kí a fi ògo fún.
Lọ́jọ́ ṣìkà funfun yíwà pọ̀.
Lọ́jọ́ ṣìkà fún ìwà pọ̀.
Tó gbin ilé papọ̀ mọ́ tìta.
Tó gbìyẹ papọ̀ mọ́ tìta.
Ó bá wa kọlu ọ̀tá wa.
Ó bá wa kọlu ọ̀tá wa.
Ọ̀tá wa ń kéde oró.
Ọ̀tá wa ń kéde oró.
Àwa náà ń kálẹ̀lúyà.
Àwa náà ń hallelujah.
Ọ̀tá wa ń jòrò ọgbẹ́.
Ọ̀tá wa ń jòrò ọgbẹ́.
Àwa fi yìn fáládé ògo.
Àwa fi ìfọ̀lá ògo pé. Aládé ògo. Aládé ògo. Aládé ògo. Aládé ògo.
Áńgẹ́lì kọrin yìí. Áńgẹ́lì kọrin yìí. Ogun ọ̀run kọrin yìí. Àgbààgbà 24 tí wọ́n yí ìtẹ́ ògo po. Ni wọ́n ṣí adé wọn kalẹ̀. Wọ́n forí balẹ̀ fọ́ba ògo. Ìràwọ̀ òṣùpá àtòrùn. Gbogbo wọn forí balẹ̀ fún.
Anthem. A ṣẹ̀ wá padà sórí.
For that island are black. Navy blue check. Jagamo. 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 Just see go. Just see go. Igbo. Ọ̀gá ti wà confused. The love is too much. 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 Jagamo. Jagamo. Let's go.
Yáà, ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá káàkiri àgbáńlá ayé, níbikíbi tí ẹ ti ń wọ Ọmọlúkà káàkiri àgbáyé. Mo kí yín lọ́mọdé, mo kí yín lágbà, lọ́kùnrin lóbìnrin, lónílé lálejò, gbogbo yín ni mo kí láìkú ẹnìkan. Mo kí yín pé ẹ kú dédé àsìkò yìí. Ẹ dẹ̀ kú ọjọ́ ìbí aládìkú, ọmọ aládìkú, ọmọ ládé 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 ọláàfin ò ládé adé aládékù lágbà fọlábí yóò. Ọmọ gúdígú ò gbọ́dọ̀ pa, ọmọ àrùn tarun ò gbọ́dọ̀ sọ lọ́jọ́. Ìgbòho ṣà, ọmọ wọn ń gbòho mọ rẹ, ọmọ ajíta pẹ́tẹ́ ẹnu omi. Owó bàbá dámì, owó ọkọ̀ tó yọ sí owó ọkọ̀ rọ́gbò. Ìgbòho ṣà, akíkanjú ọmọ Yorùbá máa gbá gọ̀jọ́ gọ̀jọ́. Ṣé gbogbo ẹ̀yin tẹ́ tiẹ̀ kọ́kọ́ darapọ̀ mọ́ mi lórí ètò lénìí, mo kọ́kọ́ kí gbogbo yín pé ẹ kú oríire. Ṣé mọ̀ pé ọdún tó kọjá ní bá a ṣe ṣe, A fẹ́ tú síta káwọn èèyàn má tètè já sí. Ẹ̀yin tẹ́ ẹ darapọ̀, gbogbo yín lẹ máa gbẹ̀bùn bọ̀. Mi ìfẹ́ tẹ́ ẹ̀yin ẹ ṣáà máa tẹ́. Mo ti rí gbogbo yín, Mọ̀dínà àmọ́ ó gbogbo yín tẹ́ ẹ ti wọlé, gbogbo yín ni mo ti rí. Ẹ ṣáà máa worry, ẹ̀yin ẹ ṣáà máa bá mi lọ. Tí bá ti ráwùyá àwọn tí mo need, mo mọ̀ wọ́n. Ẹ̀yin ẹ ṣáà máa follow wa, kájọ máa ṣe kí ni, ká máa bẹ́tò lọ. Kí la wá fẹ́ ṣe lénìí? Call ni o, ẹ máa pè, ẹ bá mi kí olóyè. Ìwọ tí call ẹ ò bá true, tí call ẹ tí ò bá ti true, ẹ o wàá fi comment ẹ sí àyè comment. Ká kí olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà Mọ́jàsọ́lá, owó babádámì, owó ọkọ̀ rọ́pò. Mo kí ẹ, Ìgbòho Òòṣà. Èní lọ́jọ́ ìbí rẹ o, Sunday Ìgbòho. Sunday, mo bá ẹ yọ̀, mo bá ẹ jó. Bàbá Dami, mo bá ẹ yọ̀, mo bá ẹ jó, Sunday Ìgbòho. Happy birthday to you, Sunday Ìgbòho. Happy, happy birthday to you, Sunday Ìgbòho. Happy birthday to you, Sunday Ìgbòho. Happy, happy birthday to you, Sunday Ìgbòho. Bravo, bravo, bravo to you, Sunday. Bravo. Bravo, bravo to you. Hey, congratulations to you. Congratulations to you. Oh, bravo, bravo, bravo to you. Bravo, bravo, bravo to you. Congratulations to you. Jẹ́ n wá sọ kìkì ọ̀rọ̀ kan fún ẹ̀yin tí ẹ ń share program yẹn at this moment. Bẹ́ẹ̀ ṣe ń share yẹn, lágbára Ọlọ́run, a máa bẹ́yìn náà ya yọ̀ nílé ayé yìí, á bá yín ṣe nǹkan rẹ̀, á bá yín yọ̀. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní yálé yín. Ẹ jẹ́ kí gbogbo wa parapọ̀ ká celebrate olóore wa, ká celebrate aláàánú ọmọ Yorùbá, ká celebrate akíkanjú ọmọ wa, olóyè Sunday Májàsọ́lá Ìgbòho Òòṣà. Ẹ mọ̀, olóore ọmọ Yorùbá ni. Kí n tó wá kọjá sínú kùnkùndùn ẹ̀, ẹ jẹ́ n kọ́kọ́ sáré fún gbogbo àwa tọ́lọ́run kàyẹ nínú ìrìn àjò yìí. Ẹ jẹ́ n sáré mú àmọ̀ràn wá. Ìtọ́lọ́run fi sọ́kọ̀ Ọmọlúkà pé kí n sọ léni ni mo fẹ́ sọ o. Màá sọ ẹ̀, tó bá létí ni kò gbọ́. Ẹ share program yìí. Laja Mosh, God bless you. Mo ti ń mọye tẹ́ ẹ jẹ́ o. Mi ì tí ì fẹ́ sọ anything. Surprise ló máa jẹ́ fún ọmọ anybody lénìí. It's gonna be a big surprise. Ah, ẹ share program, ẹ jẹ́ káwọn èèyàn wọlé, ẹ ṣáà jẹ́ kán wọlé ká mọ bá a ṣe fẹ́ ṣètò ẹ̀ sí. Hey, na so e be with my God oh. Yesterday he was with me. Today I wonder his care. I will not worry about tomorrow. My God is there for me. Adébáyọ̀ Prince, God bless you. Ẹ bá mi pín program, ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi share, ẹ jẹ́ kó rìn dáadáa. Ẹ má fààyè lẹ̀ káwọn èèyàn flag ẹ. Sunday Igboho là ń celebrate, à ń ṣọjọ́ bí wọn lọ́wọ́. Àwọn èèyàn gbọ́dọ̀, inú àwọn èèyàn gbọ́dọ̀ dùn. Inú yín gbọ́dọ̀ dùn, gbogbo yín nínú yín ń dùn sọmọ Adéyẹmọ. Ó di dandan kí inú yín ó dùn. Ẹ̀yin fúnra yín, ẹ wo fídíò kékeré yìí. Ẹ wo, kẹ wo nǹkan táwọn èèyàn tó ń ṣe, ẹ wo èrò, ẹ wo e. Sẹ́yìn fúnra yín rí èrò. Kẹ́ẹ̀rí gbogbo eléyìí ti tó nǹkan tó is enough. Wípé aláàánú ọmọ Yorùbá lọmọkùnrin, Ọlọ́run rán sí wa ni. Ẹ ní láti jẹ́ ká jọ parapọ̀ ká celebrate ẹ̀.
Wọ́n ní Yorùbá ò kì í celebrate olóore, Yorùbá ò kì í, a máa ń fi ojú olóore ń gúngi ni. Kì í ṣe bí ti Sunday Igboho, à ní fojú Sunday Igboho gúngi. A gbọ́dọ̀ celebrate ẹ̀ ní. He's a living legend, he's a living legend tá a gbọ́dọ̀ celebrate. Ẹ gbọ́, now mo wá fàsìkò yìí, mo fẹ́ deliver message ká tó padà sórí ọ̀rọ̀ ọmọ aládìkún. Ẹ gbogbo àwa tọ́lọ́run ń lò nínú ìrìn àjò Yorùbá Nation yẹn, gbogbo yín ni mo fẹ́ fún lámọ̀ràn, àtọkùnrin àtobìnrin nínú wa. Mo lè má lè dárúkọ gbogbo yín bọ̀, máa mention díẹ̀ díẹ̀ nínú wa. Ǹjẹ́ àti ẹ̀ mọ̀ ń tá a gbé dání gan-an? Ibo la ti ń bọ̀ gan-an? Níbo la dé? Níbo la ń lọ? Orin tí wọ́n kọ lẹ́ẹ̀kan, ó ní bí a ò bá mọ bí tá mi lọ, ń bó yẹ ká padà sílé, ká jáwọ́ lápọ̀n tí ó yọ, ká lọ gbómi làkàná. Gbogbo yín pátápátá, níbo la ti ń bọ̀? Níbo la wà? Níbo la ń lọ? Mò ń pè yín, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀, ẹ̀yin tẹ́ ẹ dúró nítòtítọ́ àti òdodo. Èdè àìyedè lè wáyé, ìjà lè wáyé, ṣùgbọ́n kò yẹ kí a fi àyè sílẹ̀ kí ìjà kó borí ìfẹ́ tá a ní sí ìran ọmọ Yorùbá. A gbọ́dọ̀ jẹ́ kí ìjà tàbí àìgbọ́ra ẹni yé, a gbọ́dọ̀ jẹ́ kó borí ìfẹ́ tá a ní sí ìran Yorùbá. Tá a bá sì ronú ìfẹ́ tá a ní sí ìran Yorùbá, tá a bá ń rò ó, a máa mọ̀ dájú pé kò sí ìgbésẹ̀ tá a bá gbé tí ò ní ṣe àpalára, ìpalára fún Yorùbá tá a là ń lépa ẹ̀ tá a fẹ́ gbà. Nígbà tó bá sọ pé o nífẹ̀ẹ́ Yorùbá lọ́kàn, tí lágbájá ṣẹ̀ ẹ́ tó lè mú mọ́ra, tí tàmẹ̀dú ṣẹ̀ ẹ́ tó lè pé, tó jẹ́ pé orí afẹ́fẹ́ ló mú wá, ẹ̀yin tí lágbájá ṣẹ̀, tí tàmẹ̀dú ṣẹ̀, tẹ́ ẹ̀ lè pe lágbájá tàbí tàmẹ̀dú kẹ́ ẹ bá sọ̀rọ̀ lẹ́yìn kùlé tàbí kẹ́ ẹ fẹjọ́ ẹ̀sùn àwọn àgbààgbà, ṣùgbọ́n tẹ́ ẹ gbé ọ̀rọ̀ lágbájá tó ṣẹ̀yìn, tẹ́ ẹ gbé wá sórí afẹ́fẹ́, ẹ̀yin lẹ fa ìfàsẹ́yìn, ẹ̀yin lẹ fa bá ìrìn àjò yìí o. Tí n bá sọ bẹ́ẹ̀, ó gbẹnu mi. Gbogbo yín lẹ mọ̀, kò sẹ́ni tí mo gbẹ́jọ́ ẹ̀ wá fi sí orí program abẹ́gbọ́rí. I don't have time for that. Àbí wọ́n sọ pé wọn ò rẹ́ni tó ń ṣẹ̀ mí ni? Ṣé wọ́n sọ pé mi ò rẹ́ni tó ń ṣẹ̀ mí ni? Àbí mi ò ráwọn tó ń kọjá àyè wọn sí mi? Wọ́n wà dáadáa. Ṣùgbọ́n mo fẹ́ kí gbogbo yín mọ̀ pé you think Yorùbá first. Tó bá ronú Yorùbá lákọ̀ọ́kọ́, wàá rí i pé kò sí ohunkóhun tó lè ṣẹlẹ̀, wàá overcome ẹ̀, wàá overpower ẹ̀. Nítorí pé kí ni? Yorùbá yẹn, tó o bá bínú, tó o faraya, tó o jà, ó lè ṣe àkóbá fún Yorùbá tó o gbé dání, tó o lóun jàjà òmìnira fún. Ìyẹn lèmi ṣe ń bẹ̀ wá pé ká dákun, ká dábọ̀, ká ro ọlá ọjọ́ bí ọmọ Aládìkún, ká ro ọjọ́ bí ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ká ro tọ́lá yìí, ká ro ti ìfẹ́ Olódùmarè tó fẹ́ àwa ìran ọmọ Yorùbá, ká ro tọ́lá ńláńlá tọ́lọ́run ṣe fún wa, ká ro ti gbogbo ìrìnsókè sódò Sunday Adéyẹmọ àti bàbá Professor Banji Akíntóyè nínú ìrìn àjò yìí, ká ro gbogbo ẹ̀, ká padà wálé. Ká ṣe kí ni? Ká padà wálé, ká padà wálé, ká foríjìra wa, ká padà múra wa lóṣùṣù ọwọ́. Yorùbá bọ̀, ó ní àìrìnpọ̀ ìjọmọ ejò yà ní. Bọ́ká bá ń wọ́, tí sèbé ń tẹ̀lé, tí paramọ́lẹ̀ ń tẹ̀lé, òjòlá bàbá wọn tí ń wọ́bọ̀ lẹ́yìn rúrúrú, ta lọ́lọ́dẹ tó lè kojú wọn lọ́nà? Ṣùgbọ́n tẹ́ ẹ bá ro àròjinlẹ̀, ẹ nípamọ́ra fúnra yín. Ẹ jẹ́ kí gbogbo wa fi iye èdè nú. Ẹ jẹ́ ká rántí ibi tá a ti ń bọ̀, ẹ jẹ́ rántí ibi tá a dé. Èyí tó wá ṣe kókó jù, ẹ jẹ́ rántí ibi tá a ń lọ. Ibi tá a ń lọ yìí, òun ló dẹ̀ ṣe kókó jù. Ìyẹn ni pé kí ni o? A fẹ́ gba òmìnira, a fẹ́ kí ìran ọmọ Yorùbá dúró. Ihun tí Sunday Ìgbòho dúró fún rèé, ihun tó ọmọ Adéyẹmọ dúró fún rèé, ihun tó ń jà fún rèé, tó ṣe kojú ọ̀pọ̀lọpọ̀ ìṣòro lọ́wọ́ ìjọba Buhari, lọ́wọ́ àwọn Fúlàní. Torí gbogbo wa la mọ̀, ó kàn jẹ́ wípé àwọn ọ̀tá inú ilé tún jáde. Gbogbo wa la mọ̀ pé Fúlàní ló gbógun tó lóye, Fúlàní ló dìde ogun, ànídìí àti ṣàwáwí.
Torí pé kí ni lásìkò tá à ń sọ yìí, Fúlàní ni president, Fúlàní lọ̀gá ọlọ́pàá, Fúlàní lọ̀gá DSS, Fúlàní lọ̀gá sójà, Fúlàní lọ̀gá immigration, Fúlàní ni gbogbo àwọn tó ń pàṣẹ Nàìjíríà, kódà aláṣẹ airport Fúlàní ni. So a mọ̀ wípé Fúlàní ló dìde ogun sólóyè Sunday ọmọ Adéyẹmọ, ó yé wa, mọ̀ dájú, nítorí ìjà ìran ọmọ Yorùbá tó dẹ̀ gbé dání, tó ń pariwo, tó ń jà ní gbogbo ogun yìí ṣe dìde sí. Ẹ̀yin náà ẹ kópa. Ọ̀nà tẹ́ ẹ dẹ̀ lè fi kópa tí ìrìn àjò yìí tó lè fi jọjú, tá a lè fi rí ní tá à ń ṣe, òun ni pé ká forí jìra wa. Ọláyọmí Kóìkí, ṣé kò ṣẹ̀ mí ni? Ṣé mi tí mò ń sọ̀rọ̀, ṣé mi ò ṣe Ọláyọmí Kóìkí ni? Ṣé bàbá Èkìtì ò ṣẹ̀ mí ni? Ṣé mi ò ṣẹ̀ bàbá Èkìtì ni? Ṣé bàbá Èkìtì ò ṣẹ̀ Òmeyọ? Ṣé Òmeyọ ṣé kò ṣe mass burial? Ṣé mass burial ṣé kò ṣe ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé kò ṣe dára? Ṣé gbogbo wa ṣáà ṣẹra wa ni? Gbogbo wa la ṣẹra wa, ṣùgbọ́n ẹ já ní ìpamọ́ra fúnra wa torí ìta àsapá àgbédání Yorùbá Nation. Tá a bá ti lè ní ìpamọ́ra fún ara wa, à ń tanra wa jẹ ni, kò síbi tá a lọ. Ìdí tí mo dẹ̀ ṣe ń pariwo eléyìí fún gbogbo wa ká gbọ́ ni pé àwọn nǹkan kan jẹyọ, àwọn nǹkan kan jẹyọ tá à ń rí tẹ́yìn, ó ṣeé ṣe kẹ́yìn lè má rí. Ṣé ẹ rí bí mo ṣe wà yìí? Nàìjíríà fúnra ara ẹ̀ ti pín, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ yẹn. Tí bá fún yín ní 5 point yẹn ń sọ̀rọ̀ ẹ̀ ní. Tí bá fún yín ní point 5 tí màá fi fìdí ẹ̀ múlẹ̀ fún yín pé Nàìjíríà ti pín, màá fún yín categorically. Mi ìfẹ́ sọ jáde lé nítorí èmi ò sọ̀jọ̀ ọ̀rọ̀ káṣe a máa tún ọ̀rọ̀ yẹ́yẹ́yẹ́yẹ́. Ó lè lágbára Ọlọ́run, Ọlọ́run bá jẹ́ ká rí network tó dá ọ̀la, máa fún yín ní márùn tó jẹ̀ níhùn, máa dẹ̀ expatiate ẹ̀, máa nà án bẹ́ fún yín kẹ́ ẹ lè mọ̀ pé Nàìjíríà ti pín. Ìdí tèmi ṣe wá ń tẹnu mọ́ gbogbo yín pátá pé ẹ jẹ́ ká dáríjìra wa, ká fìmọ̀ wa ṣọ̀kan. Gbogbo wa yìí la jọ ṣe wàhálà, la jọ ṣe làálàá. Mo rántí nígbà tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, Ọláyọmí Kóìkí, bàbá àròpọ̀dé, Tẹ́ni ọmọ ológo, Dára, òòṣà ńlá, bàbá àròpọ̀, sísítà mi tó wà l'Amẹ́ríkà, kí ni mo lórúkọ ẹ̀ ń jẹ́ o, ọmọọba Adéjọkẹ́ àti òòṣà ńlá àti wúmà tí mo máa ń pè níyàwó òòṣà tẹ́lẹ̀ yìí, kí lórúkọ ẹ̀, kí lórúkọ, Òòṣàtọ́lá, Òòṣàtọ́lá àti àpọ̀ mélòó mélòó mo fẹ́ máa dárúkọ ẹ̀, irú Àmọ̀tẹ́kùn, Àmọ̀tẹ́kùn àti Gbẹ̀dú, Àkàlàmọ̀gbò, ya Lamid Yagboyaju, gbogbo wa pátápátá, Ajá Queen, Dr. Zabi, Bàbá Òsèǹnì, gbogbo wa yìí pátápátá lájọ ń pè. Bí mo bá sùn lọ́gànjọ́ òru tí mò ń bá ìyàwó mi ṣeré, bí wọ́n bá pè mí, màá dìde. Bó jẹ́ mi náà ni mo pè wọ́n lọ́gànjọ́ òru tí wọ́n wà lórí ìyàwó wọn, wọ́n á dìde wá, Ọmọlúkà lóru yìí, wọ́n á dìde. Àwa la mọ nǹkan tá a fara dà, gbogbo yín pátápátá àjọ jẹ ìyà ọ̀rọ̀ Yorùbá Nation yìí ni. Ṣùgbọ́n nítorí àìnípamọ́ra wa, ẹ jẹ́ kí ìyà tá a jẹ, ẹ jẹ́ kó mú èrè dání jáde fún wa. Olóyìnbó ní àwọn kan ní, "I will try my best and leave the rest." Tó o bá try best yẹ tó leave the rest, what if the best tó lo try yẹn tí o bá ní pàtì kankan kọ́? Ìyẹn gangan ló ń ṣe wá. Ẹlòmíà ní, "I have tried my best and I have lived." Tó o bá lo try best yẹ, gbogbo best tó try, o kò ní èrè, kò ní kankan, kò mú kankan jáde, kò ní any impact nínú nǹkan tó o ṣe. Láìsí pé gbogbo wa bá ní ẹ̀mí ìpamọ́ra, ká endure fúnra wa. Ìdí tí mo ṣe ń tẹnu mọ́, àwọn ará bí ń bọ̀, wọ́n á gba àyè tẹ́ wọ́n ṣe tó, wọ́n á tì yín dànù. Wọ́n ti perfect iṣẹ́ wọn, jẹ́ ń sòótọ́ fún yín sẹ́. Wọ́n ti perfect, wọ́n ti parí ẹ̀ o. Ẹ jẹ́ ń sòótọ́ fún yín. Ẹ̀yin tẹ́ ẹ ṣe làálàá, ẹ̀yin tẹ́ ẹ ṣe wàhálà, wọ́n á gbà yín sẹ́gbẹ̀ẹ́. Nobody will recognize gbogbo effort wa pátá, àyàfi tẹ́ bá fìmọ̀ ṣọ̀kan. That is the only way they can reckon with you. That is the only way they can say, "Okay, àwọn tó ti ṣe ẹja bá wọn sọ̀rọ̀." Ṣùgbọ́n láìsí bẹ́ẹ̀, ìwọ ń jà, òun bá tàmẹ̀dù ń jà, òun bá lágbájá ń jà, adẹ̀lájọ wà nínú ìrìn àjò yìí, àjọ wà nínú ìjàngbara yìí. Tá a bá ń continue bẹ́ẹ̀, mi ní tàn yín.
Mi ò ní parọ́ fún yín, kò síbi tá a lọ, à ń tanra wa jẹ ni. Oh my God! Gbogbo effort, gbogbo làálàá. Mo rántí ọjọ́ tí mo gbéra tí mo lọ sékòó, mo ní mo fẹ́ lọ ṣe findings nípa seaport lẹ́kọ̀ọ́. Mo dé seaport yẹn lóru, mọ́tò bàjẹ́, gbogbo silencer já dànù, abẹ́sírí ṣe títí títí títí, aṣá àtiraka gbìyànjú àṣe gbogbo ẹ̀, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀. Ṣé gbogbo làálàá yẹn á wá lọ lásán ni? Àbójọ́ tá a sùn sẹ́gbẹ̀ẹ́ gbó tí mọ́tò bàjẹ́, tá a rọ́gbọ́n kankan dá, ṣé gbogbo làálàá yẹn á bọ́ sásán ni? Tàbí nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní rìnrìn àjò lọ sí Kwara, tí mò ń rin àwọn ìlú dé ìlú, gbogbo yín, majority yín ilẹ̀ wò mí lọ́jọ́ náà lọ́hùn o. Tí mo dé bọ́dà láti Jẹ́bà, mo padà wá sí Bóde Sáàdù, láti Bóde Sáàdù mo wá sí Àpàdó, láti Àpàdó mo wá sí Ṣàó, láti Ṣàó mo wá sí padà sí Lọrin, láti Lọrin mo padà dé Ọ̀fà, látọ̀fà a tún kọjá sí Iléṣà, a tún ṣe ní Iléṣà. Mélòó mélòó la fẹ́ kà? Ṣé màá wá ro gbogbo eléyìí, inú mi á wá dùn kí gbogbo ìrìn àjò yẹn kó dẹ̀ di pé ó bẹ̀rẹ̀ sí ní mẹ́ẹ̀, ó ṣe gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, ó dẹ̀gẹ̀rẹ̀ mi tì? Inú mi ò lè dùn torí èmi ni mo mọ àwọn nǹkan tí mo sacrifice. Ìdí tí mo ṣe ń sọ ni wípé kì í ṣe gbogbo wàhálà yẹn ló ń jọ èmi lójú, bí kì í ṣe wípé kò yẹ ká sa gbogbo ipá yìí. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí, Sister Dara, Gbẹ̀du, gbogbo yín pátá, tó fi dórí Àmọ̀tẹ́kùn, tó fi dórí Òòṣà Ńlá, tó fi dórí Bàbá Àròpọ̀, gbogbo yín dà lẹ́ni, gbogbo yín lẹ̀ ń bínú, tẹ̀ ń bára yín jà. Lótìtọ́ àtòdodo, ibi tí ò bá ti sí òtítọ́, ibẹ̀ máa ń bàjẹ́ lóòótọ́. Ṣùgbọ́n ìpamọ́ra ni Yorùbá fi ń rìnrìn àjò láàrin iye a ní ìpamọ́ra fúnra wa, a ẹ̀ǹdíọ̀ fúnra wa. Àtúndé lára ọmọ Yorùbá tó tún bá Sunday Igboho jà, tó tún bínú sí ẹ, Sunday Igboho ṣe báyìí, Sunday Igboho ṣe tọ̀hún. Nígbà tá a bá ní ìpamọ́ra fúnra, ká endure, ká tolerate ara wa, báwo la ṣe fẹ́ achieve aim wa? Ìwọ bínú, ó lọ. Ìwọ bínú, ó lọ. Rántí pé ìbínú ẹ ó lè discourage èèyàn 1 million tó ń wò ẹ́. Ihun tèmi máa ń rò nìyẹn ní gbogbo ìgbà tí mo ṣe máa ń gbìyànjú pé kí n má ṣáà bínú, kí n ṣáà má bínú. Ìyìn bínú, kò sí bó ṣe bí mi tó, kò sí bó ṣe sá mi tó, ìní bínú. Kì í ṣe pé mo jọ́ máa lè, kì í dẹ̀ ṣe pé mo jẹ́ ojo, kì í ṣe pé mi ìmọ̀ tó tọ́. Sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí, mo mọ ọ̀rọ̀ sọ, ẹnu mi dágájíà. Ọmọ jagunjagun ni mí, lọ́tún mi lọ́sì mi, sójà ni bàbá tó bí lọ́mọ. Mo máa ń sọ fún yín, sójà mi, ẹ̀jẹ̀ ẹ̀dẹ̀ wà nù ara mi. Ìyá tó tún bí mi, bàbá tiẹ̀ náà sójà tó ní, rìtáyà sójà ni tó tún jagun, ó wà nù ara mi, gbogbo ẹ̀ ló papọ̀ síbẹ̀. Kì í ṣe páyà mi ń já, kì í ṣe pẹ́rù ń bà mí, ṣùgbọ́n action wa, reaction ẹ, response yẹ, rántí ipò lè discourage hundreds of thousands, millions of ọmọ Yorùbá tí wọ́n ń wò wá, tí wọ́n dẹ̀ ń yọ́nú sí ní tá à ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ló ti bínú lọ, ọ̀pọ̀lọpọ̀ ló ti faraya, ọ̀pọ̀lọpọ̀ ló ti bára jẹ́ pé nonsense náà ṣe ní Yorùbá nation yẹn, I'm no longer interested. Remember, it is your action, ìwà ẹ, ìṣe ẹ ló discourage wọn, tó jẹ́ kí wọ́n sọ nípa àwọn ò ní interest. We have to think deeply, ká mọ̀ pé ibo la ti ń bọ̀, ibo la wà, ibo la ń lọ. Ṣé ìwà tí mo bá wù, ṣé kò ní ta bá ntí agbédání? Ìwà ẹ, ìwà mi, ó ti kó bá ìrìn àjò Yorùbá nation yìí. Ìwà tó wù, ìṣe ẹ, ìwà ẹ, ó ti kó bá ìrìn àjò yẹn. Òun ló dẹ̀ fà á tó fi dàbẹ́ ni pé gbogbo ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé ó fà sẹ́yìn díẹ̀. Ẹ jẹ́ ká bára wa sòtítọ́. Nígbà tí gbogbo wa wà lóṣùṣù ọwọ̀, a mọ bá a ṣe ń rìn, a mọ bá a ṣe ń move, a mọ ìgbésẹ̀ tá à ń gbé. Kò sí sójà tó rí wa tí ò ń fún wa ní ìbọ̀wọ̀ tiwa, tí ò ń fọwọ́ tiwa ń wọ̀ wá. Ṣùgbọ́n báyìí, ó di pé wọ́n jáde mọ́ arrest. Ìbìnújẹ́ ńlá ló jẹ́ fèmí. Níbo ni ọ̀wọ̀ yẹn wà? Ibo ni respect yẹn wà? Ibo ni honour yẹn wà? Tán rí wa tá gbà sí adání Yorùbá nation tó ń fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́, tó ń fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Where are they? Gbogbo ẹ̀dá, gbogbo ẹ̀dá, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká láròjinlẹ̀.
Ká ronú pé action wa, ìṣe wa lórí ìbínú wa, lóòótọ́ àdọ́gba wọn ò bí gbogbo wa nù ilé kan, ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n raise gbogbo wa, ṣùgbọ́n ẹ jẹ́ ká rántí pé Yorùbá Nation yẹn ó tóbi ju àwa fúnra wa lọ. À ń sọ̀rọ̀ orílẹ̀-èdè, ẹ̀yin ń sọ̀rọ̀ ara tiyín nìkan. Ẹ jẹ́ ká rántí pé Yorùbá Nation yìí ó tóbi ju àwa fúnra wa lọ. For that reason, ká ní ẹ̀mí ìpamọ́ra, endurance fún ẹnì kejì wa, ká endure fúnra wa so that a ní discourage ọ̀pọ̀lọpọ̀. Ó wá kù sọ́wọ́ yín, iṣẹ́ wà lọ́wọ́ yín láti ṣe. Ẹ lọ máa gbogbo àwọn tẹ́ ti discourage lọ, ẹ̀yin ni kẹ́ ẹ padà tó lọ máa sọ fún wọn, "Sister mi, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ ká kíra mọ́ ni?" Abúra aṣẹ́pè fúnra. Ó bú mi lórí ètò ẹ̀, ó ṣẹ̀pè fún mi, kò sí ní tí ò sọ. Ṣùgbọ́n lẹ́nìí ńkọ́, a tún ti ń sọ̀rọ̀, a tún kíra wa, ìjà dópin, ogun tán. Ẹ jẹ́ ká rò ó láròjinlẹ̀ kí gbogbo ẹ̀ kọjá lọ, ká rántí ń tá a gbé dání, ká rántí ń tá a dì mú, ká rántí ibi tá a ń lọ, wípé Yorùbá Nation yìí bẹ́ẹ̀ gangan gangan ní èbúté. Wọ́n ní bọ́kọ̀ bá ròkun bórọ̀sà, á padà wá forí fẹ́lẹ́ èbúté. Èbúté tiwa ní Yorùbá Nation. Mo dẹ̀ ń sọ fún yín, ojoojúmọ́ ayé pọ́nbélé ní gbogbo nǹkan nira sí i. Bó dẹ̀ ṣe nira sí i ni Ọlọ́run fi ń dá wa lójú pé àsìkò àti jáde kúrò ní Nàìjíríà wa ti súnmọ́. Èmi fi ń dá yín lójú pé kankan announce wa officially ló kù, àti jáde, Nàìjíríà ti pín. Ẹ jẹ́ n sòótọ́ fún yín, màá fún yín ní márùn nínú àwọn ìdí tí mo fi ń sọ pé àti pé mi ì lè máa sọ báyìí, ṣùgbọ́n màá fún yín nínú ètò míì tí màá ti ráyè express ara mi dáadáa. Ẹ mọ̀ pé ta ni mo wà báyìí, mi ò lè pariwo rẹpẹtẹ torí network òun ni mo wá débi tí mo wà yìí. So ìjọ táyé bá wà tí mo rí network dáadáa, lágbára ó lè jọ́ la yẹn, tójú ò bá ti rọ̀, tí ò bá network jẹ́, màá tú fún yín kí n lè fìdí ẹ̀ múlẹ̀ fún yín pé Nàìjíríà ti pín. Àwọn tó ń pera wọn lólórí wa pápátá, wọ́n ń pretend ní, they are just pretender. Ìtàn rí kó díẹ̀díẹ̀ náà ìfi ń ṣe bẹ́ẹ̀ ni pé kò pín. Kódà àwọn kan wà tó jẹ́ olórí lọ́wọ́lọ́wọ́ báyìí tó jẹ́ pé wọ́n kàn ń kó nǹkan ni, àwọn fúnra wọn mọ̀ kò tí pín, wọ́n dẹ̀ ti pín. Oh my God, mo ní details, àwọn àṣírí wà lọ́wọ́ mi bíbà báṣà sister mi kan, àṣírí wà lọ́wọ́ mi bíbà tí máa tú fún yín yẹ́bẹ́yẹ́bẹ́ to prove it to you pé àwọn èèyàn wa ti ready, wọ́n tẹ̀ ti pín already, wọ́n ti pín. Oh God, tí n bá sọ nǹkan fún yín, ẹ gbà pé mo sọ náà nìyẹn. Àwa ìdédé sọ̀rọ̀ torí pé afẹ́ kan wò wá, torí mo mọ ohun tó wà lọ́wọ́ mi, mo mọ ohun tí mo gbé dání. Yorùbá Nation ju pé kẹ́nìkan wò mí lọ, ó ju pé kẹ́ni kí n sọ̀rọ̀ torí pé mo fẹ́ kán wò mí rárá. I don't need to deceive you, I don't need to lie to you. If I need money, kò sí nínú yín tí n bá contact. Ẹni bá béèrè owó lọ́wọ́ ẹ̀, bí ò rí 100,000 fún mi, á ní Ọmọlúkà gba 50. Ẹni tí ò rí 50, á lọ́mọlúkà gba 20. Ọlọ́run má ṣe wá látọrọ jẹ. Ṣùgbọ́n ìrìn àjò yìí ó ju eléyìí tá a gbé tẹ̀yìn rò yẹn lọ. Ẹ rò pé torí pé mo fẹ́ kán wò mí, torí pé mo ní ju owó. Rárá o, mò ń sọ reality fún gbogbo wa ní ká bá lè mọ̀ yìí pé ihun tó wà ńlẹ̀ yìí, Ọlọ́run ló mọ bó ṣe ń ṣe nǹkan. Ó ti ṣiṣẹ́, ó ti perfect, ó ti pé. Yorùbá ti, Nàìjíríà ti pín, Yorùbá ti lọ. Àwa ni ká tètè ṣe bí eléyìí so that àwọn alágbára tó wà ńbẹ̀ yìí ká má bàa tì wá dànù. Mo dẹ̀ ń Ọlọ́run tí mo rí yìí, ìbá jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú yín rí, ìbá jẹ́ pé ẹ rí, inú mi ìbá máa dùn o. Ohun tí mo rí, ẹ rí. Ọlọ́run má jẹ́ kán fi tèmi ṣàpín tèmi, Ọlọ́run má jẹ́ kán fi ṣàpínlẹ̀ nínú ìrìn àjò Yorùbá Nation, torí níbi táwa ìrí ìrìn àjò yìí dé, mo bẹ orí mi, mo bẹ ìṣẹ̀dá mi. Ìwọ náà gba orí ẹ̀ mú bí tó bá wà. Wọn ò ní fi tèmi ṣàpínlẹ̀, wọn ò ní dìde ìṣẹ́jú kan fún mi, wọn ò ní sọ pé báwo ni tiẹ̀ ṣe jẹ́. Ìṣẹ̀dá mi, mo ó kọ́ ọ́, torí mo jẹ̀ṣẹ́, mo jẹ ìyà, mo fara da òtútù, mo fara da ooru, mo fara jẹ ìyà nínú ìrìn àjò yìí. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á san mí lẹ́san onílàádá, ẹ̀san rere lọ́lọ́run á fi san fún mi. Thank you so much, and that will be all for the message. Paríparí ọ̀rọ̀ mi ni wípé ẹ jẹ́ ká ṣera wa lọ́kàn, ẹ jẹ́ kíjà ó tán, ẹ jẹ́ kíjà lọ mú mi, ẹ jẹ́ ká ṣera wa lóṣùṣù ọwọ̀ tí ò ṣeé kán. Ọlọ́run kó gbà fún gbogbo wa. Ẹni lọ́jọ́ ìbí rẹ̀ ó Sunday Adéyẹmọ, ẹni lọ́jọ́ ìbí rẹ̀, mo bá ẹ yọ̀, mo bá ẹ jó. Now, ẹ mọ̀ pé mo sọ fún yín, mo ní ní ọdún tó kọjá, A fáwọn èèyàn ní gift, we make people happy. A ṣe give away. Mi ò tí ì sọ̀rọ̀ báyìí o, bóyá a máa ṣe give away lọ́dún ìtàbá àmì ṣe mi fẹ́ sọ̀rọ̀. Mò ń wò yín. Táíwò Kíkẹ́ Fásánmi, God will continue to bless you, you are welcome. Prince Adédàmọ́lá Heritage, Ọlọ́run àpọ́n yín lé, ẹ ṣeun, mo dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Ta ló tún wà ń bẹ̀? Wálé Emmanuel Olúwagbémiga, Adébáyọ̀ Banji, God bless you. Risikat Ismail, God bless you. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tẹ́ ẹ darapọ̀. Ẹ bá mi pín program yẹn, rí dájú pé ẹ pín ẹ pé kò sí nọ́mbí. I have to round up, but kí n tó máa lọ, mo nídìí èèyàn mẹ́ta mẹ́rin kó pè wọlé kán bá wa ṣàdúrà fún olóyè Sunday ọmọ Adéyẹmọ. No sound, kò possible. No sound. Gbọ́, ẹ̀yin tẹ́ ń wò mí, ṣé kò sí sound ni? Azeez Wasiu Akínkùnmí, ẹ gbọ́ mi dáadáa àbí? Thank you so much. Ó yá, nọ́mbà tẹ́ máa pè sí òun ni mo ti paste yẹn, 07046092484. WhatsApp nìkan. Ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè, ká gba ìpè méjì tàbí mẹ́ta kẹ́ bá a ṣàdúrà fún ọmọ Adéyẹmọ, ká wá sọ àwọn tá a bá fẹ́ fún ní gift tó bá jẹ́ pé a ti ṣetán láti fún wọn. Yeah. Bravo, bravo, bravo to you, Sunday. Bravo, bravo, bravo to you, ọmọ Adéyẹmọ. Congratulations to you. Congratulations. Congratulations to you, Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Happy birthday in multiple, multiple, many, many of it in Jesus' name. Amen. Bọ́lọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ bẹ abẹ́ ìwọ Ọlọ́run. Eléyìí tó ń bọ̀ tó lóye Ìgbòho bá máa ṣe lágbára Ọlọ́run, ẹ jẹ́ kó jẹ́nu Yorùbá nation. Àwa fẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run wa, a fẹ́ bẹ́ẹ̀, bá wa fàṣẹ sí i. Jẹ́ kó jẹ́nu Yorùbá nation láti máa ṣe eléyìí tó ń bọ̀ yìí. Ẹ abẹ́ ò Olódùmarè. Ó yá, ó yá, yá, ẹ bá wa pè, ẹ bá wa pè, 07046092484, that is the number. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Jùmọ̀kẹ́ Ọlájídé, God bless you. Azeez Wasiu, thank you so much, thank you so much. Ó yá, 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 ẹ bá wa ṣe, ẹ bá wa ṣe ní kọ́mọ́nkébé, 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 ká round up, ká máa lọ. Ẹ rí i pé ilẹ̀ ti ṣú ẹ o. Ó yá, ó yá, ó yá, ẹ bá wa ṣe ní kọ́mọ́, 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 kọ́mọ́. Any call tá a bá round up tán báyìí, àwọn èèyàn abẹ́ sí ní pè wá wọlé, wọ́n máa pè lọ́tùn, wọ́n máa pè lósì. Ẹ rí nǹkan. Well, ẹ jẹ́ kí n kúkú máa fi ṣe lọ. Gbogbo yín pátápátá ẹ ti mọ̀ pé èní lọ́jọ́ ìbí olóyè Sunday ọmọ Adéyẹmọ. Adúpẹ́ lọ́wọ́ ọmọdé, adúpẹ́ lọ́wọ́ àgbà, adúpẹ́ lọ́wọ́ ọkùnrin, adúpẹ́ lọ́wọ́ obìnrin. Ẹ ní fi ṣèbínú. Ọdún yìí kò sí much tá a lè fi ṣe give away, ṣùgbọ́n ó bà ní o, kò ìbàjẹ́ o. Birthday yẹn sì ń lọ títí dọjọ́ Sátidé. Today is Thursday. Friday wà ń bẹ̀, a sì máa ṣe. Saturday wà ń bẹ̀, a sì máa ṣe. Ẹ̀yin mọ́mì mi, ẹ̀yin dádì mi tẹ́ ẹ̀ ń wò wá lọ́wọ́lọ́wọ́, ẹ kàn sọ́mọlúkà ní nọ́mbà tẹ́ ẹ̀ ń wò lójú fọ́nrán yẹn. Ẹ pè mí, not this very number. Ẹ pè mí. By the time tẹ́ bá pè, ẹ ràn wá lọ́wọ́. If it is 20, 50, 100, ẹ jẹ́ ká fi múnú àwọn èèyàn dùn. 10,000, ẹlòmíì ò jẹun. 10,000 yẹn will go a long way. Ẹ ṣe kẹ́ ẹ jẹ́ ká rí, ká lè ká fún wọn. Òní ò jẹ́ ká rí ṣe lénìí sí. If not, àátọ̀nà ìgbà tí ò bá ti jẹ́ epo ti di 1,000 kìíní kan. So àlágbára kò dẹ̀ tún sí network. So gbogbo ẹ̀ láṣà wò káfí ní ká wá ṣe níbí. A dúpẹ́ pé orí kádùn àwa tá a ṣe lọ́dún kọjá, àwa náà la tún ṣe lọ́dún yìí. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ẹ ràn wá lọ́wọ́ ká ṣe give away fáwọn èèyàn lórúkọ Sunday Ìgbòho fún birthday ẹ̀. Kò ì pẹ́ jù títí lọ́jọ́ Sátidé ọ̀túnla yìí, kò tí ì pẹ́ jù. Birthday sì ń tẹ̀síwájú. Ọjọ́ Sátidé ẹ̀ náà máa ṣe 1 million march ní UK. So kí là ń gbé, kí là ń jù? Ẹ pé ó sì ń ṣe déédéé lọ ni. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá tẹ́ wo fídíò yìí. Ẹ ti rí nọ́mbà mi, 07046092484. Nọ́mbà tẹ́ máa pè sí nìyẹn. Ẹ ṣé, mo dúpẹ́. Ọmọlúkà ni mò ń jẹ́. Ó yá, ẹ bá wa pín ètò yẹ, pín, ẹ pín, ẹ pín, ẹ jẹ́ kó rìn. Ẹ ìwọ tó dẹ̀ bá wa ṣí ẹ, ọwọ́ ẹ ò ní pa ẹ́, ojú ò ní tì ẹ́, ọ̀tá ò ní yọ̀ ẹ́. Ẹ má báwọ̀ náà celebrate birthday tiẹ̀ o. Má rò pé mi ní báyìí celebrate ẹ, má bẹ́ẹ̀ wọ̀ náà celebrate ẹ. Ọmọlúkà ni mò ń jẹ́. God bless you. Má jẹ́ kó pẹ́, kọ happy birthday to Sunday Igboho, kọ jáde, kọ, kọ, kọ. Ẹ ọmọ pé nǹkan méjì ni wàá kọ: happy birthday to Sunday Igboho àti ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Kọ méjèèjì kí n máa wù ẹ́. Bóyá right away.